Ìtàn Nàìjíríà. Ibi tí a bá ìtàn yìí dé ni ibi tí àwọn òyìnbó Potogí àti àwọn ẹlẹgbẹ́ wọn ti ń rí ẹrú kó ní Nàìjíríà àti àwọn tó ń bá wọn ṣètò ẹ̀. Àwọn olórí agboolé ló ń ta ẹrú ní Delta, òòṣà ni wọ́n ń lò nílẹ̀ Ìgbò. Ní Nàìjíríà níbí, àdúgbò tó wá padà di Niger Delta lónìí yìí ní òwò ẹrú ti kọ́kọ́ gbilẹ̀, tó sì ti ibẹ̀ tàn kárí ibi gbogbo. Bí a ti sọ tẹ́lẹ̀, kì í ṣe pé àwọn èèyàn kì í ra ẹrú tàbí ta ẹrú ní gbogbo ibi, ṣùgbọ́n wọn kì í fi iṣẹ́ náà ṣe òwò ṣíṣe ni. Ẹrú táwọn èèyàn yóò lò nílé wọn ni wọ́n ń rà. Àwọn tó bá sì ya ìyàkuyà láàrin ìlú ni wọ́n ń sábà máa ń tà sóko ẹrú. Ṣùgbọ́n nítorí pé àwọn òyìnbó Potogí ti ń bá àwọn ará Delta ṣòwò ata àti àwọn nǹkan míì ní agbègbè Ìbíní kó tó di pé òwò ẹrú bẹ̀rẹ̀ rárá. Nígbà tí iṣẹ́ tuntun náà dé, Ìbíní yìí ni wọ́n ti kọ́kọ́ ń rí ẹrú wọn. Láti ibẹ̀ ló sì ti tàn ká àwọn ìlú Ìjọ́ títí dé ilẹ̀ Ìgbò. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Niger Delta làwọn òyìnbó Potogí ti ń rí ẹrú rà jùlọ. Nígbà tó yá, kinní náà dé ilẹ̀ Yorùbá, ó sì délẹ̀ Haúsá. Èyí jẹ́ pé kò sí agbègbè kan níbi tó padà wá di Nàìjíríà yìí tí wọn kò ti ṣòwò ẹrú. Ní agbègbè Delta tí kinní yìí ti bẹ̀rẹ̀, àwọn ọmọ Ìjọ́ ló pọ̀ jù. Àwọn ni wọ́n ní ẹrú tó pọ̀ jùlọ tí wọ́n ń tà fóyìnbó. Láti agbègbè wọn ní Bọ̀ní títí dé Òkìrìkà, títí dé Òwòmẹ̀ tí wọ́n ń pè ní Kàlàbà tuntun, àti àwọn ará Efik ní Kàlàbà àtijọ́ títí tó fi padà sí Benin àti Warri. Kò sí olókìtì bíi ọ̀bọ. Àwọn èèyàn yìí ló ń kó ẹrú tó pọ̀ jùlọ fóyìnbó níbẹ̀rẹ̀ iṣẹ́ náà nílẹ̀ wa, bó tilẹ̀ jẹ́ pé àwọn Yorùbá padà ta wọ́n yọ nídìí ẹ̀. Kò pẹ́ púpọ̀ tí àwọn Potogí dé Benin tí àwọn kan nínú wọn fi ta àtàrí lọ sí Warri, tí àwọn Ìṣẹ̀kírì ibẹ̀ sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Ní 1643, Olú Warri, ìyẹn ọba tó jẹ nígbà náà, Antonio Domingo ló ń jẹ́. Àwọn tí wọ́n ń pè ní Mulatto ni. Bàbá tiẹ̀, Don Domingo, lọ sí ìlú àwọn Portuguese yìí. Òun lọmọ Áfíríkà àkọ́kọ́ tó ka ìwé yunifásitì jáde lọ́dọ̀ àwọn Potogí. Ọdún 11 ló fi kàwé níbẹ̀. Ibẹ̀ náà ló ti fẹ́ ọmọ wọn kan, ìyẹn ló sì bí Antonio fún un. Òyìnbó Portuguese ni Antonio pa padà wá fẹ́ nígbà tí òun náà di ọba. Èyí ni pé ní 1654, ayaba tó wà láàfin Olú Warri, òyìnbó Potogí ni. Sao Tome ní ọkọ ẹ̀ ti fẹ́. Ìlànà ẹ̀sìn àwọn Kátólíìkì ni wọ́n sì fi fẹ́. Èyí fi ìdí àjọṣe láàrin àwọn ará Warri àti àwọn òyìnbó Potogí múlẹ̀, àti ìdí tí púpọ̀ nínú àwọn ará àdúgbò náà fi ń wọ àwọn aṣọ àwọn Portuguese yìí pẹ̀lú fìlà ate tí wọ́n ń dé títí dòní yìí. Nítorí bẹ́ẹ̀, ọ̀kan pàtàkì nínú àwọn ibi tí wọ́n ti ń rí àwọn ẹrú kó ní Warri pàápàá ń ṣe. Gbogbo àwọn ibi tí wọ́n ti ń kó ẹrú yìí, gbogbo wọn ni wọ́n ní àwọn ètò tiwọn ṣá o. Wọ́n ní àwọn ètò tí wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Láàrin àwọn Ìjọ́, ètò tí wọ́n ń ṣe ni wọ́n ń pè ní ètò agboolé, níbi tó jẹ́ olórí agboolé kọ̀ọ̀kan ní ìṣàkóso agboolé wọn àti àdúgbò okòòwò gbogbo tí wọ́n bá fẹ́ ṣe àti iye ẹrú tí wọ́n bá ní. Olórí ilé kọ̀ọ̀kan ló máa ń ní ọkọ̀ ojú omi tí wọ́n ń pè ní kenó. Ọkọ̀ náà ni wọ́n sì fi ń ṣe òwò ẹrú wọn. Bí ogun bá dé, olórí agboolé yìí náà ni yóò ṣètò ogun, tí yóò sì ṣètò títa àwọn ẹrú tí wọ́n bá rí kó. Bí kò sì sí ogun, tó jẹ́ wọ́n kàn fẹ́ ṣe alágbàtà lásán ni, olórí ilé ni yóò ṣètò gbogbo ètò náà. Àṣẹ tó bá sì pa làwọn tó kù gbọ́dọ̀ tẹ̀lé. Orúkọ tí wọ́n ń pe olórí ilé yìí ni Ayanamabo. Àwọn olórí ilé wọ̀nyí ni wọ́n parapọ̀ tí wọ́n di ìlú mú. Àwọn náà ni wọ́n sì ń ṣèjọba ìlú wọn.
Kó tó di pé òwò ẹrú dé, ẹja pípa ni iṣẹ́ wọn. Ẹja ni wọ́n ń pàtà. Àwọn kọ̀ọ̀kan nínú wọn sì ń ṣe òwò epo pupa. Orúkọ agboolé ni wọ́n máa fi ń ṣe òwò yìí, òun ni wọ́n sì fi ń ṣètò ìjọba ìlú, nítorí kálukú àwọn agboolé yìí ló ní aṣojú wọn nínú ìgbìmọ̀ tó ń pàṣẹ ìlú kọ̀ọ̀kan. Kò sì sí aṣojú kan tí wọ́n yàn náà ju olórí agboolé lọ. Agboolé báyìí ni wọ́n fi ń ṣèjọba àwọn ìlú Ìjọ nígbà náà. Ètò agboolé yìí náà ni wọ́n sì fi ń ṣe òwò ẹrú. Ní ilẹ̀ Ìgbò ní tiwọn, ohun tí àwọn fi ń ṣe òwò ẹrú yìí ni wọ́n ń pè ní Arochukwu. Òòṣà ni. Àwọn abọrẹ̀ àbí atọ́kùn òòṣà náà ni wọ́n ń pè ní Aro tàbí Arochukwu. Káàkiri ilẹ̀ Ìgbò wá ní àwọn Arochukwu yìí wà gẹ́gẹ́ bí àwọn táwọn èèyàn ń rí bí alárinà tàbí alágbàwí láàrin àwọn àti Ọlọ́run. Nídìí èyí, ìbẹ̀rù tí àwọn Ìgbò ní fún Aro ju èyí tí wọ́n ní fún Ọlọ́run fúnra ẹ̀ lọ, nítorí ẹni tí Arochukwu bá ní kí wọ́n pa, pípa ni wọn yóò pa. Ẹni tó bá sì ní kí wọ́n dá sí, wọn yóò dá a sí. Bó bá sì ní kí wọ́n ta ẹnìkan sí oko ẹrú, tọ̀hún ń lọ náà nìyẹn. Arochukwu yìí ló wá di apàṣẹ ilẹ̀ Ìgbò, nítorí òun ló ń bá wọn sọ irú ogun tí wọ́n lè jà, ìgbà tí wọ́n lè jagun àti ohun tí wọn yóò fi àwọn tí wọ́n bá kó ní ojú ogun ṣe. Òun náà ni yóò sì pàṣẹ pé kí wọ́n tà wọ́n sí oko ẹrú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí ni Arochukwu gbilẹ̀, tó sì di pé àwọn aro tí wọ́n jẹ́ abọrẹ̀ ní ìdílé tiwọn ní ìlú kọ̀ọ̀kan tí wọ́n ń pàṣẹ tí wọ́n sì ń ṣètò ìjọba. Àwọn yìí nìkan náà ló lè rìn káàkiri ilẹ̀ Ìgbò tí kò sẹ́nìkan tí yóò dá wọn lọ́nà tàbí béèrè ibi tí wọ́n ń lọ lọ́wọ́ wọn, nítorí ẹni òòṣà ni wọ́n. Aṣojú Ṣúkú tí í ṣe Olódùmarè, kò sẹ́ni tó jẹ́ rí wọn fín. Àwọn ni wọ́n ń ṣígun, kò sì sí ogun tí wọn yóò ṣí tí wọn kò ní rí ẹrú kó níbẹ̀. Àwọn náà ni wọn yóò gba àwọn ìgìrìpá ọkùnrin láti mú ẹni tí kò bá fẹ́ tẹ̀lé òfin wọn, tí wọn yóò sì de ẹni náà mọ́lẹ̀ kí wọ́n tó fìyà tó bá tọ́ sí i jẹ. Ohun tí wọ́n fi wúlò fún àwọn tí wọ́n ń ṣe òwò ẹrú rèé, nítorí àwọn ni wọ́n ń kó àwọn ẹrú wọ gbogbo agbègbè Niger Delta láti Calabar títí dé Bonny àti Ìbíní, níbi tí wọn yóò ti kó wọn fáwọn òyìnbó ní Sao Tome, tí wọn yóò sì tibẹ̀ délùú òyìnbó. Bí wọ́n ti ń rí ẹrú kó láwọn agbègbè méjèèjì yìí nìyí ní Niger Delta àti ilẹ̀ Ìgbò. Ṣùgbọ́n kínní náà yàtọ̀ ní apá ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá. Àwọn ohun méjì ló sì mú yàtọ̀. Àkọ́kọ́ ni ogun tí wọ́n bẹ̀rẹ̀ sí jà ní àwọn ilẹ̀ Yorùbá, àwọn ogun tí wọ́n jà títí wọ ọdún 1886. Èkejì sì ni nígbà tí ogun Usman Dan Fodio bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá níbi 1803, tí àwọn náà sì jagun náà títí tí wọ́n fi gba púpọ̀ ilẹ̀ Haúsá, tí wọ́n sì ta rágbárágbá wọ ilẹ̀ Yorùbá kí àwọn Yorùbá tó lé wọn padà ní agbègbè ìlú Òṣogbo. Àwọn ìṣẹ̀lẹ̀ ilẹ̀ Yorùbá àti ti ilẹ̀ Haúsá lọ́hùn yìí mú nǹkan yípadà fún òwò ẹrú ṣíṣe ní agbègbè Nàìjíríà níbí, nítorí lásìkò tí àwọn ogun yìí bẹ̀rẹ̀, kìnní náà ti ń rọlẹ̀ ní agbègbè Benin àti àwọn ilẹ̀ Delta tó kù. Wọn kò rí ẹrú kó tààrà mọ́, nítorí ọ̀pọ̀ ìlú àti ilé ni wọ́n ti fi òwò ẹrú yìí sọ di ahoro. Ohun tó jẹ́ kí wọ́n ṣíjú sí ilẹ̀ Yorùbá nìyí. Òwò ẹrú náà sì bẹ̀rẹ̀ pẹrẹu ju èyí tí ẹnikẹ́ni ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ràbọ̀ràbọ̀ ẹ̀ kò sì tán títí dòní yìí, nítorí òwò yìí ló fún àwọn ọmọ Yorùbá ká káàkiri. Báwo làwọn ogun ilẹ̀ Yorùbá yìí ṣe bẹ̀rẹ̀ pẹrẹu bẹ́ẹ̀? Ẹ tún máa bá wa ká lọ.